رضوان ربي لك دائم أنت ضياء الهدى آدم نثني عليك الشيخ الألوري يا ناصر وغارس الشهور. نثني عليك الشيخ الألوري. Ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Ridwanu Rabbi laka díyà olùwùdé Ádámù alẹ́ àṣẹ ìkọlẹ̀ àlórí. Ẹlẹ́ẹ̀lẹ́mẹ̀ wálé pékéhè yóò dé kàṣẹ́ tálùwẹ̀sà nùsẹ̀nẹ̀ aláìka àṣẹ ìkọlẹ̀ àlórí. Láàmù àyà ẹ̀sìn bẹ̀ ni. Àdájẹ́ àwọn òde àdàmú. Nùsẹ̀nẹ̀ aláìka àṣẹ ìkọlẹ̀ àlórí. عن عيبنا تجبنا سبلنا الشيخ الألوري. Ẹ̀sìn bẹ̀ ni. Àdáde àwọn òde àdàmú. نثني عليك الشيخ الألوري. عليك يا آدم رضوان ربي لك دائم أنت ضياء الهدى آدم نثني عليك الشيخ الألوري. ثم سنة دون المدى سنة عليك الشيخ الألوري كالسلام يا آدم رضوان ربي لك دائم أنت أولي آدم نسني عليك الشيخ الألوري. رضوان ربي لك دائم داديا ولودي آدم نسني عليك الشيخ الألوري. الشيخ الألوري. الألوري. الشيخ الألوري. الشيخ الألوري. الشيخ الألوري. نثني عليك الشيخ الألوري. Ọlọ́gbọ́n kẹ́ àwọn bàbá wa. Ẹ̀ sàmí ni. Àti gbogbo àwọn àfáà, àwọn àfáà súnà tó lẹ́lẹ́ Yorùbá. Ẹ̀ sàmí fún wa ni. Àti gbogbo àwọn àfáà tí wọ́n ti lọ lókè ọya ní àyín náà, ọlọ́kọ́ kẹ́ gbogbo wọn. Ọlọ́kọ́ gbàdúrà wọn. Gbogbo iṣẹ́ tí wọ́n fi ayé wọn ṣe, ọlọ́kọ́ gbà o. Mọ́pọ̀ kan lé wọn lọ́wọ́ bẹ́ẹ̀.
Èyí táwa náà wá ń ṣe ọlọ́jọ́jọ́ tí wọ́n lọ. Ẹ̀wù bá mi wọ́n ti mọ. Kọ́ gbà lọ́wọ́ wa, kọ́ gbà lẹ́sìn fún wa, má sọ wá nù, má ṣe níṣẹ́ tó ní fi àlùbáríkà sí. Ọlá Fàtíhà.
اهدنا الصراط المستقيم.
Mo rò pé mo ṣe ìrìnàjò díẹ̀ kí Ọlọ́run tó tún darí mi padà sí àyè tí mo jókòó yìí. Tọ́ lílọ bíbọ̀ náà lọ́wọ́ Ọlọ́run ni. Èyí tá lọ tá ní dé mọ́, ọlọ́mọjọ ṣẹlẹ̀ sí wa. Mo kí gbogbo àwa tí a múlé lọ́wọ́ náà, Ọlọ́run tí ìmọ̀ amúlé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ kó má padà ní olè tiwa náà. Kí gbogbo àwọn àlùfáà, Ọlọ́run kó san bẹ̀rẹ̀ ẹnì kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ mi láàárọ̀ yìí kì í sọ̀rọ̀ tí ó gùn. Ìfẹ́ kọjọ́ ọ̀rọ̀ tó gùn. Gẹ́gẹ́ bí tọ́pìkì tí mo sì fẹ́ sọ̀rọ̀ lé lérí, ẹni èyí tá a sọ pàtì. Ẹ̀yìn tí ẹ lérò pé padà síbẹ̀ mọ́, wàláhì rò pé máa padà síbẹ̀ mọ́. Àmọ́ àwọn nǹkan tí wọ́n ń gbọ́ àti tí wọ́n fi ń ránjí sí mi ló wá fẹ́ mú mi padà síbẹ̀ díẹ̀ láàárọ̀ yìí. Tọrọrọ̀ ọ̀nà ilé náà ni, ọ̀rọ̀ ọ̀nà ilé ni ọ̀rọ̀ tí mo sọ gbẹ̀yìn nípa ọ̀rọ̀ màbúbù tí mo sì sọ nǹkan tó fà á àti bó ti yẹ kó rí. Nígbà tọ́rọ̀ náà gírí atẹ́gùn, tàjà gbogbo kálukú sọ̀rọ̀ náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ tàwọn ọlọ́rọ̀ gangan gangan ẹni pé mọ́sálà yẹn, mo rò pé nínú ọ̀rọ̀ tí wọ́n fi rán ní sí mi wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀rọ̀ tí mo ní ó lídìí wá síbẹ̀ ẹni wọ́n try láti sọ nígbà tèmi náà sọ̀rọ̀ débẹ̀. Ó ní àlùfáà àwọn àgbà, ọ̀kan nínú àwọn àgbà àlùfáà wa ní Markaz tí wọ́n jẹ́ sàbí fáwọn bàbá wa, Sheikh Daoud Abdulmajid bóni Maulana Sheikh Abdulmajid Eleha. Ẹ̀rì nígbà mo ní kí wọ́n àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi gbà wọ́n gbọ́ tọ́píkì tí mo ní mo fẹ́ sọ yìí, wọ́n rò pé bóyá mo fẹ́ jà ní. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ wọ́n bá já fílàní ni mímí tí ẹ níjẹ́ ọmọ mi níjẹ́ ọmọ tí ẹni tí wọ́n bá ti lè kọ́kọ́ rẹ̀ síbi eré atẹ́gùn báyìí, wàláhì níbà èmi níjà, èmi ìjà báwọn kí á kí lè bá tún fẹ́ dálẹ̀ yìí, sẹ́yìn tó yẹ pé wọ́n gbé síwájú, sẹ́yìn tó fẹ́ máa bá gbogbo ètò jẹ́ ni, sẹ́yìn tó fẹ́ máa ṣe kínní ni, ẹlòmíì ti fara ya. Kọ́nà bí n bá ń bá àfa wa Dàhúdù jà ní ìsìn, kí ló dínkù nínú àlámọ̀rí wọn? Ṣé mo lè sọ wọ́n kalẹ̀ ni? Èmi náà mo sì sọ gbẹ̀yìn níjọ́ tí mo kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yà yín pé gbogbo ẹni tó bá ga, ní tí mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nu, wípé ẹni tó bá ga ẹ má jẹ́ ká wá bí wọ́n ṣe ṣubú, torí pé kèrè eré ló ṣe débi tọ́lú wà mẹ́rin. Káwá iná bá ṣàṣìṣe káwá bá ti máléjì wọn ni. Báwo mo ṣe lè sọ̀rọ̀ tó ẹgẹ́ mi náà ní ìtumọ̀ ọ̀rọ̀ lù?
Ẹ̀ńtàn bàbá wa tí wọ́n fẹ́ bá wa sọ, òun náà lè rí ọ̀rọ̀ tí wọ́n bá bọ̀ nípa ọ̀rọ̀ màbú àti gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀. Wọ́n jẹ́ kó wá yé wa pé àbàbá wa Ṣéhù wa Dàúdà Abdulmajid Àlùfáà ńlá ẹ̀yìn gíga ni wọ́n, àwọn òsìsí nínú àwọn tí wọ́n mọ̀ wá kó ṣe fà wọ́n sílẹ̀.
Aráàánú lẹ́sì tó ni wọ́n tá a bá wọn nínú ilé yìí tí wọ́n máa ń pè pé ara ajẹ́rà ni wọ́n.
Àbí láńgbèjì wọn náà kọ́? Èmi gan yìí náà ọmọ adúrà ni mí. Wàláì tí mo tún wá gbé náà adúrà náà dàgbà, tí ìtún wá ń yé, tí ìtún wá ń pa mẹ́. Kò sí nǹkan kan tó pa mí fún mi lójú ọ̀nà yìí. Bí mo bá dákẹ́ ní bá wó yàrá lóko. Ẹnu yàtọ̀ tọ́kàn wà nínú ọ̀rọ̀ tí a fẹ́ máa fà yìí ni pé ọ̀rọ̀ náà ti lásọ̀ọ́lẹ̀ tẹ́lẹ̀. Ó ti lásọ̀ọ́lẹ̀ tẹ́lẹ̀ tí mo ti predict ọ̀rọ̀ yìí ní nǹkan bíi 23 years ago tí wọ́n bá mi fà tẹ́kí gbogbo ohun tó ti ẹ̀sẹ̀ lẹ́yìn ètí ẹ̀ tí yọjú rárá. Ìdí ìrètí lọ́dọ̀ wọn nígbà mo sọ̀rọ̀ yìí tán kí wọ́n gbá wà láàfà dá mo sì sọ bẹ́ẹ̀ o. Èyí tó bá yẹ ká tún ṣe á mọ̀ tún ṣe, èyí tá a bá tún ṣe bàbá lọ tán ẹ mọ yanjú ẹ, Ọlọ́run ṣàmọ̀nà yín náà ọ̀tán. Àmọ́ tí mo rí ni pé wọ́n tún bẹ̀rẹ̀ sí lọ́rọ̀ náà lọ́rùn, wọ́n ń fi béèrè rán ni sí mi. Ipa àwọn láwọn àbèrè táwọn bí mi, èmi sì mọ̀ pé béèrè táwọn bí mi, gbogbo tí wọ́n bí mi nì màlìmọ̀sùlù àníhàní bí alámìnà sáyé. Ìtẹ́ ìyìn ní dáhùn béèrè kankan torí pé gbogbo tẹ́ ń bí mi lẹ̀ mọ̀. Ẹ mọ̀ ẹ mọ̀ ju tí tèmi gan mọ̀ níbẹ̀ lọ.
Àwọn bàbá wa Sheikh Daoud, àwọn bàbá wa fi rinlẹ̀ pé ọmọ inú ilé nìyí, àgbà fáàsì nínú ilé tẹ dá gbogbo nǹkan mọ̀ nínú adúlá bàbá Sheikh Adam Abdullahi lórí gbogbo tẹ wá béèrè àwọn fẹ́ yí abẹ́ gbogbo ẹ̀ lẹ́lẹ̀ yìí náà mọ̀ pé báwo làwọn fẹ́ tún wọn sọ.
Èyí tó kèmí ni kí n tún àlàyé ṣe. Kódà yìí tí ń sọ yìí láàárọ̀ yìí sì wà láì kì í sọ̀rọ̀ yìí. Èmi gbọ́dọ̀ fi sáyé yín ní kí n sì máa bẹ lọ́n fún yín kọ́lọ́wọ́ sọ yín kalẹ̀ láyọ̀. Gbogbo ọ̀nà bí tẹ́bi sọ kalẹ̀ láyọ̀ àsìgbọ́dọ̀ wá fún yín. Ẹ rí i pé mo ti gbé mu adọ́ra kalẹ̀ ní orí náà, mo pẹ́wọ́pẹ́wọ́ kí n má dà kankan rú. Èyí tí mo sì fẹ́ ṣe láàárọ̀ yìí náà, Ọlọ́run ní jẹ́ dà kankan rú.
Àwọn bàbá wa fẹ́ fọ́ aṣọ láàárọ̀ yìí, wọ́n bẹ lọ́hùn pé kọ́lọ́hùn kọ́mọ̀jẹ́ ká dà kankan rú bẹ́ẹ̀, àlàyé ọ̀rọ̀ ni wọ́n fẹ́ ṣe.
Àlàyé yìí mo fẹ́ ṣe fún àwọn tó jẹ́ dèdè ẹgbẹ́ mi àbáwọn tí ò tóbi lọ́jọ́ eré tí wọ́n ń bọ̀. Kọ́dà táwọn tó wà lábẹ́ tí ń na tí wọ́n jẹ́ tí wọ́n gbà pé fúrú mọ́ríkàsì làwọn. Àwọn ni mò ń bá sọ̀rọ̀. Kọ́dà lẹ́kṣọ̀ yìí tó jí ká gbé kalẹ̀ yìí náà lìtẹ̀wírì òkúlù ní wàlúbàṣáyé. Ká lè enlight àwọn èèyàn ni, ká lè motivate wọn, ká lè jẹ́ kí gbogbo nǹkan wa kójú wọn ṣe kí ni o kọ́ sálẹ̀ sí tí wọ́n ń pè ní mọ́ríkàsì. Torí wọn ni wàláì kìí ṣe torí ẹ̀yin àgbà.
Àní àlàyé táwọn bàbá fẹ́ ṣe yìí nítorí àwọn atájá àwọn ọmọ kéwú lónìí ni àtàwọn ọmọ kéwú tí tún bọ̀ wá làwọn fi fẹ́ ṣe é, kìí ṣe torí ẹ̀yin bàbá wa tẹ́ ti dàgbà nínú ilé.
Kí wọ́n mọ bí tá a ti ní ìyọnu àtàṣìṣe, káwọn tí wọ́n ń bọ̀ lẹ́yìn kan mọ́jì síbẹ̀. Torọ́ dájú pa aláṣìṣe o, tá a bá wá fi àṣìṣe orin lẹ̀ yípa aláṣìṣe kìí ṣàṣìṣe tí nìkan, gbogbo wa náà ni. Jẹ́ ìlú tiwa yìí a ní failure láwọn ẹgbẹ́ kan tẹ́kí tá a bá fẹ́ rectify rẹ̀ àfi ká taná sí káwọn tí ń bọ̀ wá tí wọn ò bá bàbá láyé ẹni tó bá jọmọ gbọdún nísìnyí mò ń bá sọ̀rọ̀ tí ó yẹ gbọ́jọ́ èrè ò tí ì ju ọgbọ́dún lọ. Gbogbo àwọn yìí wọ́n mọ̀ gbọ́ tán ṣé Adam Abdallah ni wọ́n lè mọ̀ bó ti rí. Lọ́dọ̀ wa ni wọ́n ti mọ̀ bí wọ́n ti rí gan-an, torí pé bẹ́yìn tí ń jẹ́ sàbí àgbà làwọn náà ń jẹ́ sàbí kékeré. Sàbí kékeré ọ̀gbọ́dọ̀ yẹ sí sàbí àgbà táìkà bọ́ lọ́wọ́ èdè. A gbọ́dọ̀ yájú sí yín. Ẹ̀yin sẹ́ni tá a lè máa rí fín. Èmi ò sì sí nínú ẹni tí ọmọ wa, kí ni mo fẹ́ wá bí kí n tún mú sí mọ̀jẹ̀ tó fẹ́ ga ni. Èyí tí mo jòkó lérí ẹ̀yìn kọ́. Gíga ni, torí ẹni tó bá wà níbi àga àfá rẹ̀ Ọlọ́run ti gbé ga.
Àní àlàyé ni àwọn bàbá wa fẹ́ ṣe fún àwa tá a jọ máa kéwú, nítorí pé a ti ṣe àwọn àṣìṣe tó ẹ bá wọn títún bọ̀ wá, wọn ò tún gbọdọ̀ bá wa lẹ́yìn àṣìṣe náà ká lè ṣàtúnṣe rẹ̀ kèlè pé láti sọ ẹ̀yin bàbá wa.
Àṣìṣe tá a ṣe yìí ni ò tí ì jẹ́ ká rí bí bàbá wa ti fẹ́ ká rí gan. Bàbá wa akọ àti ìrí bó ti fẹ́ ká rí gan. Bí Mọ̀lánà ṣe Ádámù Abdallah ṣe Ronú àti fíṣàn wọn bó ti jẹ́ pé kọ́mọ mọ́ríkàsì orílẹ̀-èdè yìí wà láyà àti ìrí bẹ́ẹ̀. Gbogbo wa náà la mọ̀ pa àti ìrí bẹ́ẹ̀. Àmọ́ bàbá ti wá rí bẹ́ẹ̀ yé sábùkù, àmọ́ wa bá ti gbìyànjú sí ni.
Aláṣìṣe tá a ṣe yìí, òun náà ló já sí pé kò jẹ́ ká rí bàbá ṣé Ádámù ṣe rò wọ́n ti fẹ́ ká rí gangan, òun náà ni ò ti jẹ́ ká kì í rí bẹ́ẹ̀. Bàbá ti wá ṣàtúnṣe sí i, o lè má padà torí bẹ́ẹ̀ mọ́. Bàbá ń ṣàtúnṣe, o lè padà látúnṣe, o lè padà dáa.
Èyí òun ló gbé mi dìde nísìn láti lè máa yanjú ọ̀pọ̀lọpọ̀ ní dèdè bákàlí mi sì mọ̀. Sóye wàláwù zaki ànásì wàláwù zaki mayasha, èyí lè sọ pé mo wà perfect tán, àmọ́ mo ń gbìyànjú lérí kékárí ẹ̀rì kọ́dà láàárọ̀ yìí ló jẹ́ lọ lè wẹ́wù mọ́ríkàsì yìí o, ẹ̀wù lékè ó tèmi gan ni. Torí kọ́dà kéèyàn wẹ́wù lékè ó bọ́ bá tún dà fáà náà kì í burú jù. Kéè kọ́kọ́ wẹ̀wù lékè ń ìtí ń sọ fún ọ ni pé bọ́ ọba tún dà fáà tán, àfi kó ọmọ kúkú ń tálì bí. Bí wọn bá dà fáà náà kọ́ ọmọ kú ń tálì bí, kọ́ ọmọ kú rẹ̀ ti ń wá mọ́. Torí bọ́ ọba ń wá mọ́, ìní ò ní jẹ́ kó dúró, láńkàlì rẹ̀ ó ṣe kí ni o, yóò tún máa fi ga sí i. Ẹgbẹ̀rún nǹkan ni bàbá sọ fún wa nígbà tá à ń náà wà bá ti wà bí àwọn ọmọ kéèké tí ò yé wa. Nígbà tá à ń dàgbà tá à ń wá mọ̀ sí tí à dúró, ìlójọ wa rí bá ti rí.
Bí ẹ bá dàgbà, èyí wò ní pé kéèyàn ti kúrò ní akẹ́kọ̀ọ́, èyàn gbọ́dọ̀ tún máa wọ́wọ́ máa sí ni. Tó kọ́ bàbá ṣé Ádámù sí àkàrà ọ̀pọ̀lọpọ̀ nǹkan nígbà tá bàbá wọn bẹ́ kékeré wájú wọn, àmọ́ nígbà tá dàgbà ní gbogbo àti tó wá yé wa bí ti yé wa yìí.
Bọ́ọ̀ bá sì ń wá mọ̀ sí, ẹ máa rí mistake ara yín. Afẹ́ o, akọ̀, túláàsì ní káwá bá ti jára rẹ̀ tí ò ní sí ewu kankan níbẹ̀.
Àlẹ́ tí bá wá mà sí yóò máa rí mistake, ó sì di dandan ká já ká ṣàtúnṣe gbogbo tí jẹ́ mistake ń kí èsì sọ̀nà ewu.
Èyí òun ló sì yẹ ká fi kọ́ gbogbo àwọn ọmọ ilé kéwú, kì í sọ mọ́ríkàsì nìkan. Ká rẹ́dì láti gba ìtọ́ bá jẹ́ mistake tá a bá yí lódodo tí ò ní síjà ń bẹ̀. Bá a bá ṣe yẹ, a lè dàgbàsókè bó ti yẹ.
Bàbá wọn fẹlẹ́ yé wa kí gbogbo àwọn adájọ́ máa kéwú lọ́wọ́ bá ti ṣe hàn wá, àbáwá bá ṣàṣìṣe ká lè máa ṣàtúnṣe ń bẹ́ẹ̀, ká bá ṣe bẹ́ẹ̀ àní dàgbàsókè.
Gbogbo èèyàn ibi nǹkan méjì náà láti ń fà láti jọ yìí. Tèyí tí mo fà ń jọ náà gbà mọ́ àlọ́mọ ọgbọ́dún èmi ọjà náà jọ náà náà. Ẹ̀yìn kìlọ̀ náà ni pé ìta bẹ̀rẹ̀ yìí a ti bẹ̀rẹ̀ sí wọ́ manhaj. Gbogbo àwọn tí ń bá sọ̀rọ̀ ọjọ́ náà ní ọ̀rọ̀ manhaj ni. Ìń bẹ́yìn yìí sọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àlùfáà wa. Ìń bá ṣe Abdullahi sọ Sàláàtì gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àlùfáà wa. Ìń bá ṣe Zaruku sọ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn àlùfáà wa. Ìń bá ṣe Saubana Adam Abdullahi sọ. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kókó tí mo bá fọ̀rọ̀ manhaj nìyẹn. Ipe nǹkan yìí ti bẹ̀rẹ̀ sí í wọ́ látọwọ́ yìí. Mo sì rò pé àwọn mẹ́ta tí wọ́n wí tí mo kà síwájú wọn jára tí yìí nìkan ló kù. Ètí ìsọnù.
Àwọn àmì yé wa pé.
Wọ́n jára o. Kọ́dà àfáàbùláì Sàràtí wálẹ̀ yìí tọ́dọ́rọ̀ yẹn lẹ̀. Ó sì sọ tó jẹ́ kọ́ wá rí bẹ́ẹ̀ tí ó gbà mí láyè fún mi tí ń lọ kí n sọ lónìí. Ipa àfá Adam agbọ́n tó ń wíyé. Torí pé tí mo rí lára àfá Abdullahi Sàràtí ó lódodo. Téèyàn bá fòdodo hàn ìgbà òdodo. Ọlọ́run kó yá fi wọn. Ṣé Abdullahi Sàràtí wọ́n lódodo.
Sàlátì wọ́n ní òdodo, wọ́n sì máa ń gba òdodo, Ọlọ́run kó bá wa kẹ́ wọn.
Ṣebí lójú rẹ̀ jọ náà ni.
Sójú mi.
Nílẹ̀ Alájà Abdulhamidi, wọ́n ní àfá Adam ó ní in tó ń wí gbogbo ẹ̀ lágbọ́. Òdodo sì wà ń bẹ. Òdodo ni o, wàláhì tó wí òdodo ni. Ó lọ́wọ́ mọ̀ yọnu tá a ní, mo ní yọnu pé ọ̀nà kan lèmi rẹ fẹ́ gbà wọlé. Ojú ọ̀nà wa fún, àwa fẹ̀gbẹ́ gúnra wa díẹ̀díẹ̀. Tá a bá wọlé tẹ̀jọ́ parí. Wọ́n láìpẹ́ ti wí inú, ó ní sọ orí ọ̀rọ̀ ni pé àwa ti gbá nǹkan kan lé bàbá wa fẹ́ ṣe. A fẹ́ kó ṣe kí ni o, kó wó. Àti bá nǹkan lé bàbá wa a fẹ́ ṣe. Ojú ọ̀nà bàbá wa, òní mo bá délẹ̀ yìí tó rí mi yìí nísìn. Ojú ọ̀nà bàbá mi ni mo bá délẹ̀ kí n nàró rẹ̀ padà, ìfẹ́ kí ojú erípa rẹ̀ kó ṣe kí ni o, kó kú.
Kémi náà ó bùkún. Ìsì fẹ́ fi tàfà mi lẹ̀. Ibi tá a ti wá táfi ṣèdèdè ara ló ti yíwọ́ tí wọ́n rí o. Ṣé Abdullahi Salati Ọlọ́run kó bá mi yáfi wọn? Wọ́n gbà nínú ẹ̀mí ara wọn pé tí ń wíhun òdodo ní. Tọ́lásù mẹ́ta mo fi kàn wọ́n. Ìyẹn dáadáa ni wọ́n. Ó nígbà tí ọ̀rẹ́ tèmi tí ń bẹ ní ọmọ àwọn tá a jọ jẹ́ classmate yá ẹ̀sà láti bẹ̀rẹ̀ sí gbíjà wọn pé ó sà lójú sẹ́gbọ́n wọn títí ọ̀fẹ́ tán bẹ́. Àmọ́ ní tọlọ́rọ̀ gan ti tán kí n tiẹ̀ tó ní mi inú tẹ́lẹ̀ ni. Àpàdà wa parí ẹ̀ náà ni. Wọ́n ń kí mi, èmi náà èyí ń kí wọn. Lẹ́yìn ìgbà náà èyí padà wá gbà wọn lálejò sí Kánò yìí kó tó di bọ́lọ̀ wa ni wọ́n ṣaláìsí. Ọlọ́pọ̀ yá fi wọn. Inú àfa Abdullahi Salati tí mo rí pẹ̀lú ẹni pé inú wọn fírí.
Bàbá wa Abdullahi Salati ọlọ́kọ́ bá kẹ́ wọn, inú wọn fírí.
Inú wọn fírí o.
Wọ́n á sì máa gbòdodo.
Wàláì inú wọn fírí. Wàláì inú wọn fírí. Wàláì inú wọn fírí.
Inú wọn fírí, wọ́n á máa gbòdodo.
Bẹ́ẹ̀ sì ni Sheikh Hasan Zaruk. Àgbàlagbà dáadáa làwọn náà. Inú wọn náà fírí. Ìjọ náà kúkú jọ wọ́ lójú yín ni. Èmi ní ìdàgbà báyìí. Ọmọ èké ní máa dààmú yẹn, àgbà ò tún gbọdọ̀ máa dààmú yẹn mọ́. Kí wá ní gbogbo àjàngbìlà tí ìṣe lọ́gbọ̀n ọdún nítumọ̀ ṣe nísìn. Eré tèmi náà pé nù. Mo gbọdọ̀ dẹ́wọ́ àbìlí. Béèyàn bá dàgbà tá ẹ máa yógun jà ni. Ṣé Hasan Zaruk ilé ẹnu wọn fírì? Èmi wọ́n wọ́ gidigidi gan náà gbà náà. Ń wọ́n sì dìjọ́ kẹta. Ọ̀rọ̀ tá a wá fà wọ́n wá kó gbogbo tíra pépèpé tí ń ṣe yìí wọ́n kó jọ. Àṣẹ tí ṣé Hasan Zaruk lè ṣe gbogbo ẹ̀ wá lọ́ka. Ọlọ́ka yìí ti fi sọ̀rọ̀ sí àdá nígbà náà bí tíra náà ti jáde ni. Tíra náà ni, tíra náà ni bí mo ti kọ́kọ́ gbé jáde ni. Ó wá lọ́ka ní 2000 1999 láti bẹ̀rẹ̀ wàhálà yìí pẹ̀lú ara wa. Nígbà tí ẹlẹ́ẹ̀ni dẹ́yìn náà ló tún jí wọn kọ tíra 2000 kí n tó tún wá sọ ọ́ di báyìí, ó tún ti wá dàgbà. Ìbẹ̀ lọ́wọ́ yín. Nígbà wọn adíjọ́ kẹta táǹsì àmsínà àmọ́ níjọ́ náà. Àmsínà àmọ́ ni. Ṣé Hasan wa pè mí ní ọgbà pé àfáà náà ni wá ní àyè. Wàláhì tó wá wí mo wá gbọ́. Gbọ́gbọ́rọ̀ bọ̀ dúdú orin ilẹ̀ fún. Wá jòkó, wá jòkó. Wọ́n sì gbága pẹ̀lú ọwọ́ ara wọn. Ọmọ kí wọ́n fẹ́ gbà wọ́n ní mọ́ gbà. Ọmọ tí mo gbọ́ nu tó ń wí, ó ní ọ̀hún sọ fún wa pé ogun wa ká má dànù, ká má máa lé ogun ológun káàkiri. Ṣé Hasan Zaruk lọ sọ bẹ́ẹ̀ fún pé tí mo gbọ́ yé ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ mọ́kàtí pé ká má da ogun wa nù tó jẹ́ tírẹ́sìrì wa gangan gangan, ipa bá nǹkan lé. Ipa bá nǹkan lé. Ká má mọ̀ á lé ogun ológun káàkiri. Tẹ́ pé tiwa yìí náà sì ṣàǹfààní, àbámúlò mẹ́. Mo wá rí pé tó sì wíwù wàláì òdodo ni. Agbógun lé tòótọ́. Torí èmi náà wá rí, ìwọ́n á wò pé ṣé bàbá náà ló sì kọ gbogbo eléyìí. Èmi náà ti wá sọ fún ọ ní dára kan lè bá wa gbogbo tíra bàbá wọn. Ó fi hàn pé àjòkó ti ká bí wọ́n ṣe ń gbà ká yìí. Ṣé Hasan ni wọ́n ti wà láìkí àmọ́ lónìí. Ọlọ́run kó bá mi ṣe dáadáa fún wọn, kó bá mi gbé wọn sáyè kẹ́.
Àmín ya Allah.
Wọ́n máa gbógun lé, kò sí ẹ̀ka dogun tá a bá ń lénu.
A sì parí ẹ̀ síbẹ̀. Èyí kí wọn, wọ́n sì ń dá mi lóhùn, èyí máa béèrè wọn. Bítà méjì lọ́nà àfáà wa ti sáàsì àwọn ti láìkí àmọ́ lẹ́yìn wọn láti ń fa. Ọlọ́run kó yáfẹ́ àwọn tí wọ́n yọ kó ń bẹ nínú ẹ̀yìn márùn, ẹ̀yìn méjì tẹ̀kù ń bẹ. Ẹ̀yìn yìí ẹ̀ẹ́dókún láti gbà náà ẹ̀sìn dọ́fà. Èyí sì ń wò pé sí yóò yí padà, kò yí padà.
Àfàsọ́bánà yìí, kí n ti inú ọ̀rọ̀ yìí tó tà àfàsọ́bánà yìí, manhaj lọ yẹ mí ẹ. Ilé kéwú tí ẹni wọ́n wà yìí nísìn, ìmọ̀ràn rẹ ní inú mọ̀ràn rẹ ní ilé kéwú yìí dáhùn lè jẹ́ra inú mọ̀ràn àfàsọ́bánà ni. Èmi ẹgbẹ́ náà tí a jọ gbé mọ̀ràn kalẹ̀ pé ayẹ́ká gbélé kéwú kan kalẹ̀ sílẹ̀ bá a ti rí ni. Mi kì í bù mọ́yà tọ́wọ́ kí gbogbo tí ń wí yìí bẹ́ẹ̀ kọ́ kọ́lọ́ sọ mi ka ìlérí àga tí mo wà yìí. Mọ́nà hajj ló pè mí pẹ̀lú ẹ̀. Torí mo fún ní mọ̀ràn kò ló ọ̀nà ibi tí ó gbà yọ ni pé mọ́nà hajj yẹn lọ fẹ́ bírèkì náà lákọ̀ọ́kọ́ ọjọ́ lọ́lẹ́lẹ́ wà láfi tíra kan ló kó gbogbo ọmọ mọ́ríkàsì ọlọ́lẹ́ kó wọn sábẹ́ Tìjàníyà dédé èmi tí mo jòkó yìí náà mo ní sọ́bà náà sórí ẹ̀ dákùn torí Ọlọ́run ìdí ìṣẹ̀lẹ̀ yìí ó yọ padà tán àmì ìjẹ̀fẹ́ dálẹ̀ yìí wàláì tá a bá padà sí tá a bá dá padà kò ní ṣeéṣe. Kó tíra yẹn lẹ̀ gbogbo ọmọ kí o bàbá ẹ kó wọn lọ sí Tìjàníyà ọ̀n lọ lè wá fílẹ̀sì tó fi bá kẹnu ọ̀rọ̀ sí Adam bẹ́ẹ̀ kọ́ ìtò òun wí bẹ́ẹ̀ kọ́.
Bàbá yé wọn jọ́nà pé kò rí bẹ́ẹ̀, ẹ má kó gbogbo ọmọ kéwù sí Adam sáré sí gbogbo Tìjàníyà.
Ẹ lọ lè kó wọn sábẹ́ ṣe Ibrahim rárá.
Ẹ má kó wọn sábẹ́ ṣe Ibrahim.
Ọmọ kéwù kí Adam ẹ̀sọ́ ọmọ kéwù ṣe Ibrahim.
Ọmọ kéwù sí Adam
ọ̀nà wọn ò sì jọra wọn. Àfàlà méjèèjì láyé òǹkálukú báńgálì òǹkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ má gbọ́ ọmọ ọba fọ́sùn. Ìdìlì kẹsàr máàlì kẹsàr wà máàlì láìlìlà ẹgbọ́n kálukú sójú kó dúró lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá lójú ọ̀nà yóò ní dàgbà tó bá padà yẹn dàgbà wàláì bí bàbá bá rí wa kò ní kí wa. Torí bàbá bá ṣe Ibrahim láyé kó tó bẹ̀rẹ̀ ọ̀nà tiẹ̀. Ó sì ṣe lọ tẹ́ ikú ni kò dá sí yóò ṣe Ibrahim kò lókún kò sì lọ́fà. Bọ́bá màkọ́nà nírìn ni yóò jọyìn rẹ̀. Ìwọ́n ṣe wá lè dé nísìn tó wà kó wa kú mẹ́ tọ́mọ rẹ̀ lè sọ pé Tìjàníyà kan akẹ́kọ̀ọ́ kan bá ní jẹ́ Tìjàní ọ̀rọ̀ lè rí níta mọ́ríkàsì ní kìí ṣe nu mọ́ríàjẹ́ bí mọ́ríàjì mọ́ríkàsì ti rí òun ni mọ́ríàjì tí Buhari ti fi ọ̀rọ̀ declare rẹ̀ lọ́jọ́ àkọ́kọ́ nígbà tó wọ president ní ìbò tiẹ̀ gẹ́gẹ́ gbà tó yá kò rí lò bíi ti ṣe Adam Abdallah tó ní I belong to everybody but I belong to nobody. I belong to everybody but I belong to nobody. Syllabus mọ́ríkàsì ní júwe mbẹ́.
Ẹnu bó ti sọ àwọn.
I belong to everybody but I belong to nobody. Sọmárì syllabus mọ́ríkàsì ni I belong to everybody. Yàní pé syllabus tó fàyè gba kéèyàn jẹ́ Súfí, kó jẹ́ Tìjàníyà, kó jẹ́ Kàdìríyà, àmọ́ gbogbo tó bá wọ̀ jẹ́ anímọ̀ràn tá a fún ọ lójú ọ̀nà o tó fi lò tó ní já àwọn ọ̀pá rẹ̀ a sì takò ọ́. Ìmọ̀ràn wa yìí ni kó ṣe kí ni o kó o lò. I belong to nobody. Lérí eléyìí ni ò sì ti ju ẹnì kankan láti lè fòdodo èyí ń ṣe kí ni o fi múlẹ̀ fún un wípé àwọn àṣìṣe tó wà mẹ́ ẹ̀já rẹ̀ èyí tó dá tẹ̀sẹ̀ ni èyí tí ò dá tẹ̀sẹ̀ ẹ̀yọ́ kò mẹ́.
Bí bàbá ṣe gbé kalẹ̀ nínú yìí, bàbá yẹn ẹ má ṣe Tìjàníyà, kò ní ẹ má ṣe Kàdìríyà, àmọ́ ń tọ́sọ fún wa pé.
Kò sì ní ẹ má ṣe Sàlàfíyà.
Kò ní ẹ má ṣe Sàlàfíyà.
Ó ti mọ̀ pé gbogbo mẹ́tẹ̀ẹ̀ta yóò ṣe parẹ́.
Ó ti mọ̀ pé wọ́n gbé òṣè parẹ́, àmọ́ ń tó bá.
Kálukú wáyé wá jòkó ni. Kálukú wáyé wá jòkó sí ayé rẹ̀ ni. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní kébò ni ò ṣe ní pín yín. Ìjọ ò ní pín yín náà ní kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀yẹ kẹ́ ẹ mọ ibi tó dáa sí kẹ́ ẹ sì mọ ibi tó kọ̀ kó ṣe kí ni o tí ò dáa sí.
Èyí tí bàbá nídìí bẹ́ẹ̀ náà ni ká ní àgbọ́yé, ká mọ ibi tí ọba dá sí, ká sì mọ ibi tí ọba dá lójú ọ̀nà òun.
Ibi tí bàbá rẹ̀ lè parí àlámọ̀rí rẹ̀ sínú. Igbe mi o, I belong to everybody but I belong to kí ni o nobody. I belong to everybody but I belong to nobody.
Ẹ̀sìn gbọ́dọ̀ tóbi. Manhaji markasi bó ti rí nù nípìnlẹ̀. Nígbà tó di pé afẹ́fẹ́ máa ṣe pátì tí bẹ́ẹ̀ pátì bẹ̀rẹ̀ sí fẹ́ máa yọ. Sọyé lọ́wọ́ ẹ̀yìn wọ̀nyí ni pátì ti bẹ̀rẹ̀ ní 1980. Kò dàgbà dáadáa kí bàbá tó kú, lójú bàbá náà ló ti bẹ̀rẹ̀. Ibi tẹ́ ìmọ̀ pé lójú bàbá náà ló ti bẹ̀rẹ̀ yín kà á láàárọ̀ yìí, èyí lọ yẹ kẹ́yàn kà. Ìyẹn dáadáa ní ẹyọ ọ̀kan tẹ́mi yín fà yìí látijọ́ yìí náà ni mọ́nájì, torí pé mọ́nájì foundation ni bí èèyàn ni. Tẹ́ ẹ bá ti lè crack ẹ̀ báyìí, bí gbà tẹ́ ẹ̀ ń crack èèyàn ni, téèyàn lọ lè sáyàn nínú sàárè tí wọ́n ń gé wẹ́lẹ́wẹ́lẹ́. La ilaha illallah.
Ìmọ̀nájí dàbí èèyàn ni bẹ́ẹ̀ gbígbà tí ẹgbẹ́ yẹn kalẹ̀ nù sàárè tí wọ́n ń gé wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọ̀dà àdáníjọ́ náà nísìnyí kẹ́nìkan ọmọ pé sàlàfíà jó ti padà rí ni, torí pé ìjọba ń bẹ lọ́wọ́ àwọn onísúfí ní ìjọ tí mo wí ní 30 years back, àwọn ni wọ́n ń lògbà kíkankíkan ilé kíkà àwọn èèyàn wà mí ọmọ lọ́jọ́ yìí wọn. Ṣé Ádámù sì dúró lójú kan náà kò kú mẹ́? Torí mọ́ná Hajj rẹ̀ wọ́n bá fẹ́ ṣèkan yóò pè wọ́n dá sí, yóò tún pè wọ́n sí nádùá, yóò bá wọn sọ̀rọ̀, yóò sọ tí wọ́n ṣe tọ́ da, yóò sì sọ tí wọ́n ṣe tí ò sí kí ni o tí ò da. Yà ni pé ó fẹ́ ṣe àwa ní kíkáwọ̀ lọbẹ̀ ká lọ lè tún bẹ̀ ṣe ni kíkọ́ làbọ̀ ọmọ kéwù kan tọ́ba lọ lè jọ Ìtìjàníyà kọ́ lọ tún bẹ̀ ṣe ni, kì í kókó darapọ̀ mọ́ Tìjàníyà kọ́ mọ́ tẹ̀lé wọn, kọ́ mọ́ kọjọ́ mọ́ ṣe gbogbo aburú tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ ọba sì jẹ́ sàlàfíà, ó fẹ́ kọ́ ọmọ kéwù kọ́ lọ bẹ̀ kọ́ lọ lè jẹ́ mùjájídù ni láàmú tàṣáyè, láàmú tàṣáyè wà láàmú tàmálìk, kọ́ lọ bẹ̀ kọ́ lọ lè fi àpèjúwe rẹ̀ lélẹ̀ ni léyìí tí obìnrin léde yìí mu kéyìn pé kọ́ yẹ pé tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí fọ́ní pọ́lísì àti bẹ́ẹ̀ tí ń dàrú bọ̀ látòkè lòun náà ṣe kí ni o ní ọmọ dàrú.
Ní tí bàbá gbé akalẹ̀ fún.
Ìtí bàbá gbé mọ́kàsì kalẹ̀ fóònù pé ìtọ́ yẹ ká yẹ̀wò ní gbogbo ẹ̀. Fọ́tò gbogbo kìíní ni kò rí lára rẹ̀. Mọ́náhàjì yẹn bó ṣe gbàgbé kalẹ̀ nìyẹn. Àwọn kẹ́kẹ́ ti dẹ́ pé tẹ́kẹ́ bàbá wọn Tìjàníyà ni kọ́lá àwọn náà ní tàríkà kan tí wọ́n ṣe lábẹ́lẹ́, kọ́lá àwọn aláwọ̀rádùn kan ti mẹ́ lábẹ́ sẹ́mi náà jí ìsàwọ̀rádùn ni. Sáàbà gidi kan bẹ kọ́mọ́ jí kọ́mọ́ sàwọ̀rádùn. Sáàbà kan gidi kan bẹ tí ò ní sàsíkiri tó sì lóun fẹ́ pàdé Ọlọ́run pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èyí ń kọ́rọ̀ ìtẹ́ẹ̀sì ọ̀tọ̀ tá ń bá jà lójú ọ̀nà yìí. Èyí tèmi ń sọnù torí ìtúntẹ́jọ́ mi rò náà fún yín náà bẹ́ẹ̀ bá rí ìgbà yẹ̀wò. Bẹ́ẹ̀ bá ní tí ń wí náà ẹ̀ tí ìgbọ́yé tó mo lè wálé kí lọ́dọ̀ yín náà kìí ṣe ilé mi ni. Ṣé bí mo ti wá rí? Ilé mi ni kìí ṣe pẹ́nìkan lè tilẹ̀kùn mọ́ mi níbẹ̀. Wàláhì bẹ́ẹ̀ yẹn bá sì dìde tí ń bẹ lọ́hùn kó wó wàláhì àwọn alákọ̀ọ́kọ́ pàdé ẹni.
Láyé wọn àyè tẹ́ ẹ̀wẹ̀
Àyè yẹn. Ẹ̀ ń bẹ láyé ẹ̀ sí láyé bẹ́ẹ̀ yẹn bá bẹ lọ́hùn káyè yóò wó wàláhì á dìde á pàdé ẹ̀ bàbá bẹ.
Bàbá bẹ́ẹ̀ ni tó bá dìde yóò dìde sí gbogbo ẹ̀ tó bá bẹ̀rẹ̀ wọn pé káyè tẹ́ wà ń kó wó ẹ̀ ń bẹ láyé ẹ̀ sí láyé.
Tóra mọ̀ pé inú ogun yín kan àbó ogun àwọn bàbá wa kan lọ́fẹ́ lọlẹ̀ àsì nígbà.
Tó gbé gbà pé ní ogún àwọn bàbá wa kẹ́ lọ́bẹ̀ lọ́lẹ̀ àwọn bàbá òsì ní gbà.
Garanti lè yín ẹ lọ lè mọ̀.
Kìí ṣe pé kí n kọ́
Èmi yàtọ̀ sẹ́yẹ tí ké nínú òjò tí èlé ké nínú ẹ̀rùn. Kí lè kéwú nísìn bẹ́ẹ̀ bá sọ sọ́dọ̀ lọ á padà lọ gbogbo àyín náà ni. Kí èyí àbúrò yín tó ti di tara rẹ̀ nísìn yìí ń bọ̀ wá bí ọ̀rọ̀ tiẹ̀ náà díẹ̀ díẹ̀. Kọ́ wá dìde kọ́ wá ní mọ́nájì tẹ́ fi kọ́ bẹ́ẹ̀ òun ó yí padà. Òun wá sọ jí bẹ́ẹ̀ tí rìn nísìn èmi Ádámù ní kọ́kọ́ dìde against ẹ̀. Igbe kò jẹ́ ti bàbá tọ́ ma ọmọ lára.
Ibi tó ń wá bá dé àti irú wàhálà tó dálẹ̀ tí ìdérí ọ̀rọ̀ rẹ̀ tí dì sí tí ìsì máa bú ìsì máa wá bú ẹ̀yìn ìsì máa bú ẹ̀yìn sóun lọ dáa jù yín lọ nísìnyí àbẹ́yìn lẹ dáa jù lọ nínú ẹ̀mí mi. Irú ìsáà tó ń ṣe sí Markaz àti ṣé Adam Abdallah nísìnyí wà láyẹ̀ tí ìsìdá kan rẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé tó dùn mí bẹ̀ ni pé gbogbo àwọn ọmọ kéwìn yín náà nísìnyí wọ́n ń wò ó ra ni wọn ò dìde sí. Ara èyí tèmi sọnù. Ṣé wọ́n dìde sí níjọ́ tí ń ṣe ìsáà sí Markaz? Ẹ̀mí ṣe gbólé nì. Tọ́ba ẹ̀kẹ́ máa ń bẹ lérí manhaj ní tòótọ́, wọ́n dìde. Wọ́n dìde. Èyí tẹ́ ike mọ bẹ̀yìn bẹ̀bẹ̀ ọ́, ìtọ́jú kọ́ larúgbó yín nìyẹn. Mo sì tún bá wà mo rí kí mo ṣàṣejù mbẹ́. Pé wà láyé àfà gidi ni wọn, èmi náà mọ̀ wọn dáadáa, àgbàlagbà dáadáa ni ọlọ́pàá yá fi wọn. Toró náà ń bú àfà wa. Ẹnu ẹyọ kan tí mo lè bẹ̀bẹ̀ lé ẹ̀ kò sí, èmi kọjá tí àwọn ọmọ kéwú dẹ́rù bá. Nígbà tí ìbáwá ara lè bu tiẹ̀ mọ́. Ọmọ abú tí kò ọmọ òsèlú tí kò kókó báyà rẹ̀. Ta ló dìde láti núrù ń bẹ̀ tí ń bá wọ? Ẹ dákẹ́ ni. Máa ń múlẹ̀ àfáàyín, wọ́n dákẹ́. Tí wọ́n ń pè wọ́n ní pé náà wúlà máa mùdí lúnà ni wá. Lérí ipá bá búbù tí rúbọ́ káàsì. Gbogbo mọ́nájì yìí náà, wípé gbogbo tí wọ́n kọ́ wọn bẹ́ẹ̀, ṣe bí gbogbo làbáyì tó ṣẹlẹ̀ gbọ́. Ìwọ́n wọ́n gbogbo tọ̀lásìmù náà wọ́n mọ káwọn ní kìlá ìdọ̀fíyà. Wọ́n mọ lu rọ́ọ̀lù. Èmi sì wọnú mọ́nájì tèmi èmi ọba. Tí àwa gbé kalẹ̀, ṣé bí gbogbo ara, ṣé àwọn ọmọ ẹ dìde mẹ́? Sẹ́ni kankan dìde mẹ́? Báwa ẹ̀ka ń bá bẹ̀rẹ̀ ní máa jẹ́ dìde. Ìtó gbé mi dìde níjọ́ náà nù, nígbà àgbọ́dọ̀ máa wọ̀ ọ́, kọ́ ọmọ bàjẹ́ lọ báyìí. Nígbà tá a sì rí i pé ó ti fẹ́ wọnú ara wọn, tẹ́yìn náà pè mí pé àfáàdá o tún ti bẹ̀rẹ̀. Mo sì ní ẹ dákun tó lọ ẹ má bínú. Wọ́n ní bí wọ́n bá tiẹ̀ wá jẹ́ pé Mùránà wá sí ọ, sáàfà àgbàlẹ́ sí ọ ni. Mo ní wàláyé àwọn kó sì sẹ̀mí. Aláyé àgbàlagbà dáadáa sí ni wọ́n. Àmọ́ gbogbo tí ń wíhun, ẹ̀yin náà mọ̀ pé kì í sara rẹ̀. Tààfà àgbà yẹn, ẹ dákun ẹ̀yọ́ kó mẹ́ wọn fi rí jì mí. Mo sọ alanan. Àgbàlagbà dáadáa ni wọ́n. Àmọ́ nítorí kí n ṣe sáà síbẹ̀ ni pé èmi náà wo tí mo lè wí tó lè dùn ní. Kí ege mo sì tàá sùn fún ṣé Adam Abdallah sóyé ìfẹ́ kàlà àmàrí mi kún kí tèmi náà dàrú bí mo bá lọ tán ni. Bá a ti ń dà lámàrí wọn rú yìí, à ń yàn wọ́n jẹ́. Àwọn ọmọ kéwù kankan ọ̀gbára tàbí wọ́n ti dìde sí mi nísìn. Tí wọ́n máa ń bẹ lórí manhaj, wọ́n ó try láti defend manhaj wọn, kódà wọ́n rẹ́dí láti fẹ̀mí ara wọn lélẹ̀ lérí ẹ̀.
Lẹ́ni tí mọ́nájì bá ti di ẹ̀mí rẹ̀, bàbá lẹ́yìn tó takò mọ́nájì náà wàláhì yóò dìde.
Nígbà tóun náà sì ní bẹ́ẹ̀ ọfà wa gùn sẹ́yìn, ó stọ́ọ̀pù ẹ̀, àwa náà sì fi òun náà lẹ̀ síbẹ̀. Nígbà tóun náà ti lè dá rìgímọ̀ rẹ̀ dúró sí, àwa náà dá sí mọ́. Bá a bá dìde níjọ́ náà nísìnyí yóò tún máa bá a lọ ni. Kí ni mọ́ríkàsì ṣe fún wọn? Ṣé mọ́ríkàsì nìkan wọ́n kànú tíra ni? Kọ́dà mùdírù tí bẹ́ẹ̀ yìí mọ́nájì láfi wọn ni, kí báwo láfi wọn mọ́nájì.
Ibi wọn bá tọ̀ bákà ń bẹ́, á tẹ̀lé wọn. Yìí tí wọn bá tọ̀ bákà, á kàláfà wọn bẹ́. Manhaj jà wọn náà lọ. Níjọ́ tí wọ́n há lábà wọn yóò lẹ́ni tí wọ́n bínú. Ṣé bọ́lọ̀ sábẹ́ mọ́sán lọ́jọ́ ní o? Mùdírù bú mi ní. Mo títí lọ tá a ṣe yíra. Ṣé gbogbo tí mo wí ló fẹ́ fọ́ wọn? Ṣé bí gbogbo yín gbọ́? Inú ẹ̀ pariwo. Inú mo dá gbogbo nǹkan padà, ẹ̀yin náà bẹ̀rẹ̀ ẹ̀ tó pé ọ̀dá gbogbo nǹkan padà sáyẹ̀. Túrọ̀ ọ̀rọ̀ Jack Mọ́lì yẹn. Ó sì wá lè kàn yín. Sẹ́yìn náà fẹ́ ju mọ́nájì lọ ni. Kò sí ẹni tó lè ju mọ́nájì lọ, dérè mi tí mo jòkó yìí.
Àlàbá mọ́nájú bàbá ṣe Ádámù láyé ni kò sẹ́ni tó ju mọ́nájú lọ.
Mọ́nájì mọ́ríkàsì tó jù lọ ìsìláàmù nìkan ni. Ìsìláàmù nìkan yìí tó bá kálábà ìsìláàmù ń bẹ, á tún yọ ọgbọ́n bẹ́ẹ̀.
Ìsìláàmù nìkan ló ju mọ́nájú mọ́ríkàsì lọ. Tá a bá rí tó kálábà ìsìláàmù nínú mọ́nájú mọ́ríkàsì ayọ̀kọ̀ mẹ́.
Àmọ́ dópin ìgbà tá a bá rí pé mọ́nájì yóò kálábà ìsìláàmù, á máa lò ó náà ni.
Tá a bá rí pé mọ́nájú yóò wá kálábà ìsìláàmù á máa lò ó tí ò yapa sí ìsìláàmù á máa lò ó ni.
Kẹ́lẹ́ wa mọ̀ pé mọ́nájì mọ́ríkàsì ò yapa sí ìsìláàmù, ìwà kájẹ́ náà rọ̀ sí Ádámù nísì. Ẹ̀ka torí pé ẹ̀yin náà kàtírà lẹ́gbẹ̀ẹ́ kàtẹ́ ẹ̀ sọ ojú ewé kejì lẹ́ lọ lè ká ẹ̀ fo ojú ewé àkọ́kọ́, ojú ewé àkọ́kọ́ ń bẹ̀ lọ́rọ́ sí wà.
Na'am.
Kẹ́ ẹ dákun, ẹ jẹ́ ká dá ọmọ padà síbẹ̀. Gbogbo orí ìtẹ́ ń kà fún mi yìí náà ni mo fẹ́ kọ́ yẹ pé jọ́tẹ́ lọ lé kéwù tẹ́ ti dárọ̀ màá búbu ìyẹn lọ́kẹ́ yẹ kẹ́ ẹ máa kà fún wọn. Ṣébí lé kéwù búlù ni mọ́nájì mọ́ríkàsì lọ yẹ kẹ́ ẹ jí kó yé wọn bẹ́ẹ̀. Èyí tẹ́ ẹ kọ́kù nínú ọgbà bí 30 ọdún òun ló yẹ kẹ́ ẹ fi yé gbogbo àwọn ọmọ wọn. Sọ̀rọ̀ màá búbù mú ibú àbíbù yìí náà inú mọ́nájì mọ́ríkàsì náà ni.
Ṣé bá a ti ń sọ yìí?
Sọ̀rọ̀ oṣù fi lélẹ́yìn ni. Àbọ̀rọ̀ àbí ojú ọ̀nà mọ́ríkàsì ìtọ́jú èmi nù. Nígbà táwọn yẹn wá dìde nísìn tí wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ máa ha yín jẹ bíi ti wèrè. Tí mo ní èwo lẹ́ dé yìí nísìn, ṣé mo wá sàyí bí sáwọn àfa wa náà mo wá wò yín lójú kémi ó dìde. Nígbà mo sì dìde náà mo wá dá a padà sí pé tọ̀ ìtí ń wí fún yín látijọ́ yìí ó nu. Ẹ̀yẹ́ tí máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí pẹ́ tí ọba manhaj lọ lóde wá sí káàkiri káàkiri sí sílẹ̀ ń sìn mẹ́. Àwọn ọmọ kéékèèké yìí dé nísìn wọ́n rí yín fín. Àwọn tó láwọn ọmọ bẹ́ sí mi nísìn wọ́n ṣe bẹ́ sáwọn ọmọ kéékèèké yìí. Tẹ́ ẹ bá ti dáwọ́ rẹ̀ ní ẹ ti wà láyé àgbà tí wọ́n gbọ́dọ̀ máa wò yín gẹ́gẹ́ bí mọ́sálì làálá ni. Ẹ ṣe pé bàbá ẹnìkan. Àwọn bẹ́ẹ̀ bá ń kọ́ṣán yàn, tẹ́ ẹ bá kọ́ṣán. Kọ́lá àfáà sáwọ́ bá náà yín náà ní sinna, òun náà ti lọ lè lúbọ́, ó ti tẹ ẹ sílò. Àsìbí náà lẹ̀ sáyè tí wọn náà. Nígbà Súfí lókè, ó tẹ̀lé wọn lọ. Nígbà Sálábí tún fẹ́ máa yọ̀ jẹ́, ó tún padà síbẹ̀. Bí ti ń ṣe é nu. Sáláfí rẹ̀ wájọ tàwọn tí ń ṣe, Súfí rẹ̀ jọ tàwọn tí ń ṣe. Bá àti ní kàìjàníà, látúrí kájí sálàfíà. Àwọn ọmọ mọ́kàsí sẹ́ẹ̀rí ta bá rí bẹ́ẹ̀ ni ìdààmú tá a kó bára wa yìí wà láyà ìfẹ́ tẹ̀lé sí Adam Abdallah ni. Ní gbogbo wàhálà, àwa ni bá bá rí nǹkan ṣe, ẹnì kò ní máa gẹ̀ẹ́sì kó ilé wa. Àwa làwọn èèyàn ń wò ní ìsìn tí wọ́n fi ń lọ lè fi tì sínú mọ́nájì. Bẹ́ẹ̀ làwa kọ́ yẹ kó wò. Àwa láàtà láti pọ̀tré mọ́nájì yẹn pẹ̀lú sùlùkù wa. À ń kọ́ kíláàsì ní àló. Ọwọ́ ajé káwọn tí ọ̀yẹ́ kọ́ máa fà wá lẹ́sẹ̀, kọ́ máa fà lẹ́sẹ̀ bí ọmọ ẹran. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, a igi mú jìnnà sẹ́rì.
Ìjọ tá àbá wa ń bẹ àbá tí wọ́n kọlu tí wọ́n wá pé wíkú ní wíwà láàyè ó jìnnà kọ́là bọ́ sáláwọ̀ funfun. Torí kò ní sè kankan, wàláhì yóò ti wá díẹ̀ dáadáa. Ẹlọ́ọ̀ nìkan náà lọ́ba tó pé tán ni. Kí wá yẹ pé kéèyàn wá di nísìnyí nísìnyí wọ́n wá mú nítòsí bí àwọn mẹ́mọ́.
Aláìmúmọ́ná jù wa lọ́wọ́ àtàìló dáadáa, òun ló yẹ káwọn ẹlòmíì tí wọn ò tó ọmọ wa yọnu sí wa. Tá a bá mú ta ló dáadáa kọ́sì lára ṣe Adam, wàláhì kò ní rí bẹ́ẹ̀.
Lẹ́yìn ìdí eléyìí kò sẹ́mi kankan tẹ́mi rẹ̀ tó níjà, èmi ò sì búyàn. Lérí èyí tẹ́mi wí láti jẹ̀ta náà wọ́n wà. Ẹ wá kabẹ̀ nísìn, ẹ wo tíra yìí, èyí nǹkan tíra yìí, ibi mo ti fẹ́ kà ní. Ṣé Adam Abdallah lọ́kọ nígbà wọn fẹ́ ṣe 40 ọdún dáwòrò sofiya, dọ́rù tasawuf wa sofiya wa salafiyatul malikiya misriya wal magribiya fi garbi ifriqiya. Wọ́n ní àádáwò li nadwati sofiya mudirul markaz Agége Nàìjíríà bí munasabati Eid al-arba'in ama min ta'sis al-markaz at-ta'lim al-arabi Agége. Èmi kí mo kọ́, ṣé Adam Abdallah lọ́kọ́ níbi introduction rẹ̀ níjọ́ tí wọ́n kọ́ ní 1990. Lẹ́yìn ọdún 10 sígbà náà lèmi kọ́ eléyìí ní 2000. Ibi introduction rẹ̀ wá ní ẹgbọ́n tí bàbá kọ síbẹ̀ tí sàlàfíà ń ṣẹ̀ṣẹ̀ ń rúgbó bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀yà.
وفي الآونة الأخيرة
Nígbẹ̀yìn ayé yìí kíákíá kíákíá.
انتشرت الدعاة الحنابلة السلفيون والوهابيون في غرب
Nígbẹ̀yìn ayé yìí àwọn alùsúnà wọ́n fọ́nká, alùsúnà wọ́n fọ́nká ní gbogbo Nàìjíríà yìí àti gáúrù fúrékíà.
وفي نيجيريا يحملون العصا على التصوف والصوفية.
Wọ́n fi gbóngbó wọ́n fi ń lé àwọn Sufi káàkiri. Ẹ máa gbọ́ sí Adam Abdallah, ẹ sì gbọ́dọ̀ tóbi. Nígbẹ̀yìn ayé yìí àwọn sàlàfíà dìde, àwọn alùsúnà dìde, wọ́n yọ gbóngbó lọ́wọ́, wọ́n fi ń lé àwọn onísúfí káàkiri láfíríkà àti ní Nàìjíríà.
واشتهروا بالمصلحين.
Àwọn tí wọ́n yọ gbóngbó lọ́wọ́ káàkiri láwọn ọlọ́pàá yìí, ṣe ẹ̀kọ́ ọlọ́pàá náà kóńdó ni wọ́n mọ́ lóúnjọ bí kùn wọ́n báyìí gbogbo báyìí ìní wọ́n ti fi ń lé àwọn onísúfí. Ẹgbọ́n lọ tóbi. Bàbá wa ń sọ pé
واشتهروا بالمصلحين.
gbogbo èèyàn wá mọ̀ wọ́n pé alátúnṣe ni wọ́n. Wọ́n gbajúmọ̀ pé gbogbo tí wọ́n bàjẹ́ nínú ẹ̀sìn, àwọn alágbófinró tí wọ́n ṣe kí ni o, tí wọ́n tún ṣe.
وتوهم المستشركون أن كل مصلح وكل محارب للخرافات والبدع لا بد أن يكون حنبلية سلفية.
Ọwọ́ ojú wa di pé kọ́dà àwọn tí wọ́n jẹ́ mustashrik, àwọn tí wọ́n pé orientalist nu, tí wọ́n jọ olú Islam tán lè wo bí Islam ti rí tí wọ́n kọ́ ń pa rẹ̀ ni wọ́n ń pè ní orientalist. Àwọn ni wọ́n wá ń sọ tí wọ́n wá máa rò pé gbogbo ẹni tó bá dìde ní Islam tí máa ṣàtúnṣe o sóye alùsùnà ní ọ̀jẹ̀. Wọ́n ń rò pé gbogbo alátúnṣe parí nínú Islam yìí yọ́ọ́ mọ̀ jẹ́ mọ́sáàbù àǹbàlí lọ́mọ rìn ó sì gbọ́dọ̀ jẹ́ alùsùnà tí ń ṣe Sálàfí wàhábíyà tí sì ń tẹ̀lé àfáàwà Abdulwahab Najidi nílẹ̀ Mọ̀dínà ní ọ̀hún.
أن يكون حنبلية سلفيا حتى بلغني أن منهم في أمريكا وإنجلترا.
Títí tó làbárì fi wá kèmí náà, làbárì kan wá kàn mí láti Amẹ́ríkà àti ní England ní UK.
من خطب عن الإسلام في نيجيريا.
Ìgbẹ́ nìkan lọ lè dìlífà lẹ́kṣọ̀ náà àwọn tá a wíwọ̀n yìí nípa Ìsìlámù ní Nàìjíríà.
وحشرني أنا الكاتب لهذه السطور في زمرة الحنابلة.
Ọwọ́ á sọ pé òun tó ń gbà tí wọ́n wá sọ̀rọ̀ kàn mí, ọwọ́ á Fèmí náà sínú àwọn alùsúnà yìí. Ó fi mí sínú àwọn alùsúnà pé ah, torí pé a rí pé wọn náà àṣẹ Ádámù náà máa ń ṣe àtúnṣe. Ipe náà tí wọ́n máa ń ṣàtúnṣe àwọn tí wọ́n bá ṣe bàjẹ́ nínú ẹ̀sìn, tí wọ́n bá bídí ajá, tí wọ́n bá kùràfá ti já, inú ẹ̀wọ̀n tí wọ́n ṣàtúnṣe ẹ̀ níṣẹ́ Ádámù àgbàlá yìí wá. Ah, nítorí òun wá nígbà tí wọ́n wá kọ̀kúrúdù ọ̀rọ̀ wa ní à bí ó bá jẹ́ pé Sálàfí ni kò ní máa ṣe yìí ni. Yàrá ní pé wọn ò gbà páwọn oṣù fi máa ṣàtúnṣe kọ́kọ́ gbọ́ iye.
Ike gbogbo òun bàjẹ́ ni wọ́n sì kí ni o, wọ́n mọ̀ á sí. Kòràfá ti pọ̀ lọ́dọ̀ wọn, òun bí díà pọ̀ lọ́dọ̀ wọn. Àwọn tí wọ́n máa wá jára wọn, àwọn alùsùnà yìí ni. Wọ́n wá rí i pé ibi táwọn yẹ káwọn òṣìṣẹ́ Ádámù Abdallah náà sí inú àwọn alùsùnà ni, torí pé náà ti máa ń ṣàtúnṣe ní kíni òun náà.
وقام بالرد عليهم من حضر الخطبة وتوهم بأني صوفي قادري أو تجاني.
Ẹnìkan wá ń bẹ́nu àwọn tó wá tó àtẹ́ni lẹ́kṣọ̀ náà, nígbà tó wá bẹ̀rẹ̀ sí máa fẹ́ mọ́ kọ́mẹ̀tì, wọ́n tó wá náwó ìgbé à no òsì wo ṣé Ádámù Abdallah yìí ṣe kìí ṣe alùsùnà, kìí ṣe sáláfí o, sóyè súfí hánrán ni o.
توهم
Ó rò bẹ́ẹ̀ pé súfí lòun.
بأني صوفي قادري.
Ipe mi náà súfí ni mí. Ó tọ́ wá lé tí ọ̀sẹ́lẹ̀ àti wọn ni pé wọn bí kádìrí àní bí Tìjàní àní, àmọ́ súfí ni.
والحقيقة
Ẹgbọ́lọ́ tóbi, ẹgbọ́lọ́ tóbi. Ṣé ẹni bọ́rọ̀ ti yàtí méjì? Ẹnìkan rò pé sáláfí ni, ẹnìkan rò pé kí ni o, súfí ni ní ṣé Adam Abdallah. Ẹnìkan sọ pé alùsúnà ni, ẹnìkan sọ pé súfí ni. Ṣé Adam sọ pé wàlẹ̀ hakíkà, èyí tó jódodo.
إني أنا
Èyí tó jódodo, inni ana
أنا مسلم
ní inni ana muslimu muhammadiyun, inni ana muslimu muhammadiyun. Èmi tẹ́rí mùsùlùmí ni mí. Èyí tó jódodo ni pé inni tàùkìdì ni, ó tún wá fi ana sí. Kí ni rọ́bù ana lẹ́yìn ní?
Lẹ́yìn ni ó ṣe ń bá dàlù ní.
Yóò dà fún ọ, ìwọ ọmọ ara yìí o, èyí débi ọmọ ara lè ti sọ lọ́wọ́ yìí, ẹ̀yà àfọ́dáhùn ó tún fi àkádà rẹ̀, ó tún fi ṣe tàùkìdì ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni inni ana wà fil hakika, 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 inni ana muslimu muhammadiyyu. Ìtẹ́mi mara mi sí nígbẹ̀yìn ayé yìí, bàbá ọlọ́dún méjì lẹ́yìn tíra yìí, ìtẹ́mi mọ iye mi tí mo conclude ayé mi sí ni pé mùsùlùmí ni mí, muhammadi títí ń tẹ́lẹ̀ ànábì Muhammad, mùsùlùmí tó fẹ́ jà ànábì ni mí. Ó tún wá ń ké máa
Ma'a kulli imamin
mùsùlùmí muhammadi, ẹni tó bá sì jẹ́ mùsùlùmí ní màmú lèmi ọmọ tẹ̀lé, tóun náà ya gbogbo ẹ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀, tí ó ya gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Inni ana muslimu muhammadiyun máa kulli imami muslimi muhammadi. Ṣé Ádámù lọ bẹ èmi kọ́? Orí jẹ́ kí wọ́n pè súfí, ó sì rí jẹ́ kí wọ́n pè ní sáláfí. Ìwà ń sọ fún wa pé I belong to everybody and I belong to nobody.
Wala unkiru ma li sufiyina min atharin tayyiba.
Èyí tẹ́mi mọ̀ ni pé àwọn súfí dé mo lóore lára wọn, tó láwọn ni wọ́n bí mi, èmi ò sì rẹ́ni láti kọ̀ndẹ́mù wọn.
Fi takwini.
Àwọn wọn bí mi, àwọn wọn sọ mí déèyàn, wọ́n rè mí.
Kama la unkiru ma lissalafiyina min atharin tayyiba.
Mi ò sì takò àwọn sáláfí tó ipá àwọn náà lérí pa níbi ọ̀nà rorí mi.
Fi tafkiri.
Bí ìṣe ń gbà rorí.
Wa tashihi aqidati.
Ọ̀nà bí mo ṣe gbà yára àkídà mi ní sí lọ́dọ̀ wọn mo ti rí.
Wa imani.
Àti ìmọ̀ọ́nì mi ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kálukú wọn ló ní dáadáa tí mo rí ní ara wọn.
Wa jazallahu al-jami'a anni khayra al-jazaa.
Ọlọ́run kó san ẹnìkọ̀ọ̀kan wọn lẹ́san.
Wa waffaqana jami'a ila al-haqiqati.
Wá sọ wá Ọlọ́run kó sì fi á lọ bí táti mọ́ra kíkà àti sàbá. Nígbà náà bàbá wa fàdí àdé pé rọ́bà náà látòsí qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Ẹ gbọ́dọ̀ tóbi ni èyí tí bàbá wa sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tó kú omi ẹ̀ lọ́wọ́ àjọ̀rọ̀ Sáàmú ni. Wọ́n rò pé Súfí ni mí, wọ́n rò pé ẹ̀yin náà mọ̀ sàámà jọ mẹ́jọ dá máa sọ yìí o. Torí ẹ̀ ń tú wípé àlẹ́ bàbá pé ẹ̀yin àná Súfí ẹ̀ tún mọ́ dá mọ̀.
Máa dá mà ti ń bẹ lẹ́yìn rẹ̀ o. Ẹ̀ẹ̀tù istimrariya habaru. Istimrariya tó habaru yẹn tó pé máa tù fi dùn kí ni mudatu zaman ẹ̀ẹ̀tù. Ìta ànábì kí ni bàbá ti rí yùn? Èmi náà wá sọ̀rọ̀ lérí ẹ̀ ni. Ẹ wà lọ, á wà lọ bí àyà nísìn. Ibi táwa wò pé ká fi wo pé ṣé tí bàbá ń wí yàtọ̀ sí tálùkùránì wí ni àbí tálùkùránì yàtọ̀ sí. Ẹ wo tọ́lọ̀ sọ fún ànábì. Káyà náà fún mi. Súrátù kí ni o? Súrátù Al-An'am 162 to 163.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kíákíá kíá kù sẹ́jú mẹ́ta.
قل إن صلاتي ونسكي.
Kúl kúl ìwọ ṣe Ọlọ́run. Máa lọ lè sọ báyìí pé
إن صلاتي.
ìwọ ṣe Ọlọ́run lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ Ànábì Ibrahim tán wípé Ànábì Ibrahim kìí ṣẹbọ wá sọ fún wa pé gbogbo òórùn mi pátá.
ونسكي.
Àti gbogbo tí fi ń sin lọ́hùn pátá.
ومحياي.
Àti gbogbo ọjọ́ ayé mi pátá.
ومماتي.
Ẹlẹ́la. Àti kú mi Ọlọ́run ló ní gbogbo ẹ̀, Ọlọ́run tó dá gbogbo nǹkan láyé.
لا شريك له.
La sharika lahu. Kò lórogún.
وبذلك أمرت وأنا أول المسلمين.
Wa bizalika umiritu wa ana awwalul. Ẹ̀ síbẹ̀ ni. Ìtí wọ́n ní kí n wí nì, wa bizalika umiritu. Ìtí wọ́n pè mí ànábì láṣẹ kí n wí nì, tọ́lọ̀ ní kí n máa wí. Wa ana awwalul muslimin. Tí wọ́n bá ka gbogbo mùsùlùmí láyé, èmi làkọ́kọ́ wọn. Mùsùlùmí náà nábì pera rẹ̀.
Mùsùlùmí la nábì pé rẹ̀. Kò pé rẹ̀ ló kọ́ mí tó ju mùsùlùmí lọ.
Ó tún wí inú àyà mi, Suratu Zumari. Ó ní kul inni umiritu ana abudallaha mukhlisan lahu dina wa umiritu li ana akuna awwalal muslimin. Wọ́n náà kà á. Kul inni umiritu ana abudallaha mukhlisan
أمرت أن أعبد الله مخلصا له الدين.
wa umiritu li ana akuna awwalal muslimin. Apami láṣẹ ana abudallaha mukhlisan lahu dina. Ipe kí n sin Ọlọ́run kí n tún sáfọ̀ mẹ́sì fún. Wa umiritu àtúnpamílẹ́sẹ̀ lìyàn àkúnà
أول المسلمين.
Ike mo gbọdọ̀ já àkọ́kọ́ mùsùlùmí. Lìyàn àkúnà awwalal muslimin. Àtúkò mẹ́rin. Ọlọ́run ti sọ bí kí wọ́n wá sán bí i Ibrahim.
ووصى بها إبراهيم بنيه ويعقوب.
Asa Ibrahim sàsọ́lẹ̀ fún àwọn ọmọ rẹ̀ àti Yakuba.
ما تعبدون من بعدي.
Ya bunayya.
بني.
Inna Allaha istafa lakum.
الدين.
Wala tamutunna
إلا وأنتم مسلمون.
Wala tamutunna illa. Ọlọ́run pé inna Allaha istafa lakumu dina. Ọlọ́run ló yàn ẹ̀sìn fún yín. Ẹ̀yin ọmọ mi, Ọlọ́run ọba náà lọ́sàmọ̀nà wa ló yàn ẹ̀sìn fún yín. Wala tamutunna fala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ kú o, àbí kẹ́ jẹ́ mùsùlùmí. Máa kánà àtúkò ń bẹ̀ ni. Ó tún ní am kuntum shuhada ìsì àdọ́lá ya.
يعقوب الموت.
Idh qala libanihi.
ما تعبدون من بعدي.
Qalu
نعبد إلهك
wa ilaha
وإسحاق إلها واحدا.
Wa nahnu lahu muslimun. Gbogbo àwọn ẹlẹ́bí ọlọ́ọ̀lọ́ dákọ̀ bẹ́ẹ̀ ni. Ń dákọ̀ wọn ni wípé wọ́n jẹ́rìí sí pé Yakubu àgbà tó fẹ́ kú ó pa àwọn ọmọ rẹ̀, ó ní kí wọ́n mọ̀ sí.
لبنيه ما تعبدون من بعدي.
Ẹ̀kú ń bẹ́ẹ̀. Ó ní kílẹ̀ mọ̀ sí lẹ́yìn mi, wọ́n láwọn ọmọ sí Ọlọ́run rẹ̀, àtọ́lọ́ Ibrahim, àtọ́lọ́ Ismail, àtọ́lọ́ Isaka, Ọlọ́run bá kan ṣoṣo ni. Wọ́n náà nù lahu muslimun. Gbogbo wa àsùjádà fọlọ́ náà. Ma kana Ibrahim Yahudiyan.
ولا نصرانيا ولكن كان حنيفا مسلما وما
كان minal Ànábì Ibrahim kìí ṣe Yahudi, bẹ́ẹ̀ ni kìí ṣe Nasara. Sóyé kìí yà ní pé Ànábì Ibrahim yìí ṣẹ̀sìn pátì. Dépò tí ọmọ wa lo àwọn pílátífọ́ọ̀mù kan tí ò tiẹ̀ jẹ́ mọ́ kankan. Kìí sì ṣe Yahudi, kìí ṣe Nasara, wàlákìn kana hanifan muslima wa ma kana minal mushrikin. Ó tún kó bẹ́ẹ̀, ó tún kó dọ́dọ̀ Ànábì Yusufa, rọ́bì kọ́dà àtàní àtẹ́tà ní minal mulki.
ولو من تأويل الأحاديث مالك السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة.
Tàwáfà ní mùsùlùmá wà lẹ́kẹ̀ẹ́ bẹ́ẹ̀ sọ̀lẹ̀. Tàwáfà ní mùsùlùmá. Tàwáfà ní mùsùlùmá. Ó ní kọ́lọ́ wọn pa àwọn mùsùlùmí ni, kó sì kó wọn kú sí mùsùlùmí, kó wọn pàdé àwọn ẹni rẹ̀. Lọ́lọ́run wá pé gbogbo apáta pé yá ayọ́ alẹ́ sí náà àmọ̀nù ìtàkùnláhà akatukọ̀ tí wala tamutunna illa wa antum wala tamutunna wala tamutunna illa wa antum muslimun. Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kí ló yàtọ̀ sí tíṣẹ́ Ádámù wí? Ètè ń wí nù. Ọ̀pọ̀lọpọ̀ àfáà lọ wá nírí yìí lọ́dọ̀ ẹ̀. Ogun létà lọ lè dànù nù. Ọ̀pọ̀lọpọ̀ àfáà lò ní báyìí lọ́dọ̀ ẹ̀. Nǹkan míì ní ọmọ lọ wí lọ. Èyí lè mi tẹ́ẹ̀ láti fi múlẹ̀. Táwọn kan rò pé bóyá mo fẹ́ mọ̀ ṣàì lójútì sí yín tí wọ́n dìde. Ọ̀kan tí a rí pé ó tún fẹ́ mọ̀ kọ̀rẹ́kì èmi náà nù. Àkàmínà ìbí kọ́lá sọ yìí hàn. Wàá bá tún mílíọ̀nù fáàmì sẹ́kì. Ibẹ̀ ńgbà tẹ́ wá ń wí nínú àwọn ọ̀rọ̀ yín, ẹ̀ wá ń sọ̀rọ̀ mọ̀ húbù. Adúrú gbogbo tí mẹ́lẹ̀ ó lè mi lò fún pé ṣáìrú mọ̀ húbù, kájú mọ̀ húbù, wípé ẹ̀gbọ́n ọpọlọ ni. Ọlọ́run lò fún ọmọ bíbí. Kò mọ̀ pé ká lò fẹ́yàn ọ̀tọ̀, ká lò fọ́lọ́run ọ̀tọ̀. Ká lò fún èèyàn ọ̀tọ̀. Wàhábù yìí bá bá fẹ́ lò fún èèyàn, á lò fún intellectually ni. Tá a bá fẹ́ lò fọ́lọ́run, ìbálẹ̀ tí ó tún mú lọ́wọ́ ọ̀tọ̀ yóò jẹ́ pé ìtọ́lọ̀ sọ ń bẹ́ẹ̀ ni àtọ́wù kan tó fún wa bílà ìwádìí. Ní tí wọ́n ń pè ní wàhábù níbẹ̀ yẹn, tí wọ́n ń pè ní hípà níbẹ̀ yẹn ni àtọ́wù bílà ìwádìí. Ìtọ́lọ̀ ń lò fún bẹ̀rẹ̀ nìyẹn. Ìta lò fọ́lọ́run yàtọ̀ sí bá ti lò fún èèyàn. Kò gbọ́ yé bẹ́ẹ̀. Anímọ́lá yìí náà kíráàkì ẹ̀. Bẹ́ẹ̀ tí ṣe yìí, bẹ́ẹ̀ kí ṣe Ádámù gbé kalẹ̀, ó ní èyí tá a bá bíbù náà ṣe ń kọ́. Ìjà àbá àbíbù tó ní wọ́n dá dípúlọ́mọ̀ lẹ̀, kọ́nà wọn padà fìwé sí, bàbá òsì fìwé sí náà. Eléyìí ò mọ́ ní àjùtà tó wúrí dìrá sínú. Ká máa sọ̀rọ̀ pé curriculum ó yàtọ̀ sí development school. Development school bẹ́ẹ̀ bá ń ṣe lọ, nǹkan mi ọmọ kún ní ojú ọ̀nà. Nígbà mo wọ, tí mo wọ, mo wọ, tí mo wà ní òò tí mo wẹ̀ tán. Bí mo ti wà tán yìí, mọ́ ní àjùnú. Ilé jáde o, ìbọ̀ ṣòkòtò, ìwẹ̀wù, ìwé láwà ní ìdàgbàsókè kanu, mo wọ ṣòkòtò kí n lè yáyí, mo tún wọ singleti kó lè gbóògùn, mo tún wẹ̀wù kan lé sóyé ìmọ̀lẹ́ kọ́ èmi sóyí mi padà ní kò yí mi padà. Eléyìí àfikún tó yẹ kọ́kọ́ àfi ọba àwọn gbogbo ayé yìí tí mo tún wí láàrin nìkan àbọ̀bá tó báyìí nísìn, ẹni tó bá mọ̀ mí wọ́n mọ̀ pé ìwọ náà nìwọ náà kìí ṣe pé nǹkan míì ní ọ́. Sóyé oyé ó yàtọ̀ sí kéèyàn wá kiri kan kó fi pa ojú mi yí rẹ́, àbí kó ọmọ sábì lókè kó gbé apá kan kó ń bẹ́. Ìyàtọ̀ bóòlù ẹ ti ń ṣe báyìí.
هؤلاء القوم لا يكادون يفقهون حديثا.
Ìdí ìsọ ní mọ́nájú tàtọ́ wúrú dìrá sí ọ̀tọ̀. Kò sí bẹ́ẹ̀ ti fẹ́ dájá ní alẹ́ nísinsìnyí tí wọ́n ní fìwé kú kíjọba, torí pé kìí ṣe pé sílámọ́sì ti yín nìkan lẹ́mọ̀ lò ó ti kúrò ní sí yín nìkan. Ìjọba òfin tí wọ́n fi kélé ẹ gbọ́dọ̀ sí kílò ẹ gbọ́dọ̀ ló.
Àà, ẹ má sọ ọ́ di báwọn ọlọ́léèwé kọ̀lélé kọ̀ọ̀kan mi tí òye ló jẹ́ fi yé. Gbogbo yìí kí ká sì nílò ní ọ̀rọ̀ yìí. Ọmọ kí wọ́n dìfẹ́ǹdì àfáà rẹ̀ tó tọ́, àmọ́ pẹ̀lú mọ̀. Èmi náà dìfẹ́ǹdì àfáà mi nísìnú, àmọ́ ìgbọ́dọ̀ fà ìmọ̀ kan kí n fi dìfẹ́ǹdì rẹ̀, kí n tún máa fi tọ̀, kí n máa fi fọ̀ gbẹ́. Ìtọ́ wá dùn mí níwọ̀ tó ń wí báyìí, ìjọ tí wọ́n ti ń mú mọ́ríkàsì sí wọ́n dìde ni. Ìjọ tí wọ́n ti ń wó mọ́nájú mọ́ríkàsì yìí ṣé ẹ dìde ní? Lẹ́yìn tẹ́ ẹ̀ wá jáde yìí, tọ́wọ́ ẹ̀pẹ́ títí jáde tẹ́lẹ̀ tí ń dìfẹ́ǹdì mọ́nájú mọ́ríkàsì yẹn ni, tó bá wí nísìmì nísì gbọ́. Ẹjọ́ ẹ má dà wá rú o.
Ẹ má dà wá rú.
Ẹ má dà wá rú. Ẹ má sọ mí di ọ̀tá àwọn tèmi sọ̀tá wọn.
Àbá ni ẹ má sọ àwọn di ọ̀tá àwọn tẹ́wèé sọ̀tá wọn.
Kọ́dà bá a bá ṣe gbogbo tá a bá wù tá a bá ṣe láyé láwa yìí nísìn, gẹ́gẹ́ bí tọ́lọ̀ sọ tí ànábì sọ fún àṣàbí rẹ̀ ni, dèdè táwọn sàábé tó bá ṣe Ádámù Abdallah lò àlè bá wọn. Ìtẹ́mi bá ṣe iṣẹ́ kọ́dà tí fi kú ìlé bá fà Dáúdá.
Bàbá mi rinlẹ̀ pé gbogbo tá a léwu káwọn ó ṣe.
Láàsìtà tí a náà bluga yà ní nasifa o.
Àwọn ò lè bá wọn tí wọ́n bá wà bá ṣe Ádámù lò.
Torá pé àwọn ni wọ́n bá wọn kábàdà gbogbo wàhálà tí wọ́n ṣe mọ́ríkàsì yẹn.
Torí báwọn ni wọ́n bá wọn fara kí gbogbo tí jẹ́ wàhálà mọ́gàsì tó fi débi tó dé.
Tá a bá dá sọ̀rọ̀ wọn àfi ká sí ládàbí tó pọ̀.
Bàbá bẹ́ẹ̀ dá sọ̀rọ̀ àwọn àbíká sí ládàbí tó pọ̀.
Bá a bá fẹ́ bá wọn sọ̀rọ̀ àfi ká sí ládàbí tó pọ̀.
Bàbá sì bá wọn sọ̀rọ̀ àbíká sí ládàbí tó pọ̀.
Torí bí wọn ò ṣe máa ń ṣe inú tó fi dúró.
Torí bá a ti wò wọ́n pé wọ́n máa ṣe oúnjẹ tó fi dúró.
Sáàfì wá wà tó sá lọ ni.
Táwa lè fi àwọn wọ̀nyá bàbá ṣé Dàwúdù yìí wá tí wọ́n sá lọ kó mọ́gàsì ni.
Nígbà tá a bá wá lè bà sí wọn.
Nígbà tá a bá lè bà sí ní wọn.
Àṣírí wọn ló tún kù tá a tún mọ wá tú.
Ẹ̀yẹ ká máa gbà sàṣà.
Bẹ́ẹ̀ tí ẹ̀ ń ṣe yìí èmi yìí ò ní sí ń bẹ́ẹ̀.
Bá ní gbogbo èèyàn ṣe bẹ́ẹ̀.
Mọ́tàmú èyí o, mọ ọmọ tí ì ṣe gan. Kí n mọ́ra lébù àwọn míì mọ́ àbí tiwọn. Ọlọ́run lọ́mọ iye tí wọ́n dìlé inú ayé wọn nítorí kíbẹ̀ yóò lè dàgbà. Ọlọ́run ló padà wá kún wọn ni.
Ọlọ́lọ́pàá yẹn tá bàbá yìí di tí wọ́n dì lé nínú ìgbésí ayé wa nítorí kí mọ́gàsì ó lè dàgbà àmọ́ lọ́pàá padà wá kún wọn níbẹ̀ yà.
Táwọn míì tí wọ́n jọ jáde wá nǹkan míì lọ.
Pé báwọn míì tí wọ́n jọ jáde wọ́n wá nǹkan míì lọ́jọ́ ìṣe báwọn náà mọ̀.
Kọ́lọ́run tó wá kún àwọn náà.
Ọlọ́run padà wá káwọn náà.
Tá a bá wá rí pé ó kù díẹ̀ káàtó á já ara rẹ̀ ni.
Bàbá rí i pé ó kù díẹ̀ káàtó.
Torí pé tí wọ́n torí ẹ̀ wàhálà náà là ń jára yìí. Tá a bá ní wọ́n wo iṣẹ́ tiwọn náà yọ bàjẹ́.
Owó iṣẹ́ tí wọ́n náà ìtúbàjẹ́ nù ni.
A gbọ́dọ̀ jíkẹ́nì kẹ̀kẹ́ kan ba iṣẹ́ tí wọ́n ṣe jẹ́.
Àgbọ̀dọ̀ jẹ́ nìkan kó pa iṣẹ́ náà bàbá yìí ṣe jẹ́.
Iṣẹ́ ẹ̀ sì gbọ́dọ̀ fálù lẹ́nu àjú gbogbo ẹnìbọ̀dì lọ.
Àwọn iṣẹ́ tí gbogbo bàbá ṣẹ́dá ó yìí ṣe ọgbọ́dọ̀ fálù lẹ́nu ìwájú gbogbo sẹ́lòmíì lọ.
Torí náà ẹ má dà mí pọ̀ mọ́ àwọn àfáà mi. Ọlọ́run má jẹ́ ká ṣe yìí o. Àmọ́ wa banú ilé jẹ́ nù.
À ń banú lé jẹ́ nù.
A sì gbọ́dọ̀ banú ilé jẹ́.
A sì gbọ́dọ̀ banú lé jẹ́.
Àwọn àfáà wa tá à ń sọ̀rọ̀ wọn yìí.
Àbá bàbá ṣe Dàúdù yìí.
Ọlọ́run jẹ́ ọkọ̀ dáa fún wọn.
Ọlọ́run jẹ́ ọ̀sàlékún dáadáa wọn.
Fún èyí tó ti dáa fún wọn.
Fún èyí tó ti dáa fún wọn jù báyìí lọ.
Kó dáa fáwọn ọmọ wọn.
Kó dáa fáwọn ọmọ jù báyìí lọ.
Fún èyí tó ti dáa fún wọn.
Fún èyí tó ti dáa fún wọn.
Kó dáa fáwọn ìyàwó wọn.
Kó dáa fáwọn ìyàwó
Fún èyí tó ti dáa fún wọn. Kó dáa fáwọn akéwò wọn. Fún èyí tó ti dáa fún wọn. Oore tó pọ̀. Ọlọ́run kó bá wa ṣe fún wọn. Ọlọ́run má parẹ́ wọn. Àtàwọn ní àti gbogbo àwọn àfáà tá a jàǹfààní lọ́dọ̀ wọn nígbà tá a ń bẹ lábẹ́ wọn.
Àti gbogbo àwọn àbá.
Ọlọ́run má kú lẹ́yìn wọn. Ọlọ́run kó ṣe dáadáa fáwọn náà. Ọlọ́run kó ṣamọ̀nà wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.